Olórí àwọn agbẹjọ́rò tí ẹbí gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tó dolóògbé lóṣù kẹsàn-án ọdún tó kọjá ní Ìléríolúwà Alọ́ba, ẹni tó pè yàn mọ̀ sí Mohbad tàbí Ìmọ́lẹ̀, èèyàn amòfin Monísọ́lá Òdùmọ̀ṣù, ó mà ti sọ̀rọ̀ òtítọ́ àṣírí ní nǹkan tó ṣẹlẹ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìjọba àpapọ̀ tó ń ṣèwádìí ọ̀ràn, ìyún Federal Criminal Investigative Department, FCID, tó wà ní agbègbè Alágbọ̀n ní ìpínlẹ̀ Èkó, lásìkò tí bàbá Mohbad, Pásítọ̀ Alọ́ba Joseph, tó ṣàbẹ̀wò síbẹ̀. Ẹ rántí wípé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ náà gbé ìròyìn jáde ìpè àwọn ọlọ́pàá wọn náà ń ṣe pé bàbá Mohbad ní Alágbọ̀n lórí ẹ̀sùn tí ìyàwó Mohbad, Cynthia Wunmi Alọ́ba, àti ìyàwó bàbá Mohbad tí wọ́n kọ ipò ń ba àwọn lórúkọ jẹ́, ó sì tún ń dúnkokò mọ́ ẹ̀mí àwọn. Ṣùgbọ́n o, agbẹjọ́rò bàbá Mohbad, Monísọ́lá Odùmọ̀ṣù, ó ti tú àṣírí inú àtẹ̀jáde tó fi síta fáwọn oníròyìn lọ́jọ́ Ṣẹ́gun, ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí. Ó jẹ́ kó di mọ̀ pé kì í tiẹ̀ ṣe ọ̀rọ̀ ìyàwó Mohbad àti ìyàwó bàbá Mohbad ni àwọn ọlọ́pàá ránṣẹ́ pé bàbá Mohbad sí o. Ó ní ibi tí àwọn fojú sí ọ̀rọ̀ bá bẹ̀ lọ. Wọ́n ní ẹ̀sùn tí Ẹlẹ́gùṣì ti ìlú Ẹ̀gùṣì, ìyún Ọba Saheed Adémọ́lá lẹ́kọ̀ọ́, tó fi kan bàbá Mohbad ni wọ́n pè sí o. Ó lọ́ba Ẹlẹ́gùṣì ló fẹ̀sùn kan bàbá Mohbad táwọn ọlọ́pàá fi ránṣẹ́ pé. Wọ́n ní kódà kábíyèsí fúnra wọn wà lórí ìjókòó ní ọjọ́ Tuesday tí ìpàdé náà wáyé ní ọ́fíìsì àwọn ọlọ́pàá. Ó ní kábíyèsí jẹ́ kó di mọ̀ pé ẹ̀sùn tó ń fi kan bàbá Mohbad ni pé lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú oníròyìn orí ẹ̀rọ ayélujára kan tó wà lókè òkun ẹni bàbá Mohbad tú àṣírí pé òun ń lòún pa Mohbad àti pé òun lòún rán ọmọkùnrin kan tó ń pè ní Sam Larry láti lọ bóun pa Mohbad dànù. Kábíyèsí ní ìbanilórúkọjẹ́ tó tó eléyìí kò sí, nítorí pé òun kì í ṣe apààyàn, òun kò sì mọ ohunkóhun nípa ikú Mohbad. Amòfin Monísọ́lá Odùmọ̀ṣù wá jẹ́ kó di mọ̀ pé nígbà tí kábíyèsí sọ̀rọ̀ yìí, ó ní kábíyèsí tiẹ̀ hùwà bàbá, kábíyèsí hùwà ọmọlúàbí, nítorí pé kò wà bí ẹni tó fẹ́ jẹ gàba tàbí lọ́wọ́ agbára léèyàn lórí. Ó ní kábíyèsí kàn sọ ẹ̀dùn ọkàn ẹ̀ ni pé ìbanilórúkọ jẹ́ ìní bàbá Mohbad bá òun lórúkọ jẹ́ o, nítorí pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ láéláé. Òun kò lè pa èèyàn débi pé òun yóò wá tó pa irú ọmọ tó jẹ́ ọmọ ológo bẹ́ẹ̀. A gbọ́ pé níṣẹ́ ni bàbá Mohbad ń bẹ kábíyèsí ọ̀, tó sì ní gbogbo ohun tó ń sọ lórí ibi tó lóun ti bà òun lórúkọ jẹ́ ìní kò sóòótọ́ nù ẹ̀, tóun kò ní ẹ̀rí kankan lọ́wọ́. Tá a sì gbọ́ pé ọba Ẹlẹ́gùṣì ó sọ fún bàbá Mohbad pé kò burú, òun mọ ipò tó wà, kò rọrùn kí abiyamọ kó sọ ọmọ nù, pàápàá ọmọ ológo. Tó sì ní kábíyèsí jẹ́ kó di mọ̀ fún bàbá Mohbad pé nǹkan ẹyọ kan péré tó ń fẹ́ lọ́dọ̀ ẹ̀, òun kò fẹ́ owó lọ́dọ̀ ẹ̀ o, òun sì bá a kẹ́dùn ikú ọmọ ẹ̀, ṣùgbọ́n kó tètè gba orí ẹ̀rọ ayélujára lọ, kó lọ tún irọ́ tó pa mọ́ òun ṣe o, wípé òun kò lọ́wọ́ nínú ikú Mohbad, òun kọ́ lòun sì rán Sam Larry tàbí ẹnikẹ́ni láti pa ọ̀dọ́mọkùnrin náà.